Inú ọ̀run ṣàtẹ̀gùn. Àwọn ọ̀run gbé ní ń bá wá wọlé ọ̀tá lulẹ̀ àwọn ọmọ ayé gbirigbiri wọlé olódi. Ọmọ alára a máa polówó rẹ̀ nílé ara. Ọmọ ajérò a máa polówó nílé ìjérò. Bèsì ń bá gbé òbí kò ṣolúwo mi o.
Good morning, Marcus. Good morning, Tosin Adenuga. Welcome on board. Good morning. Hope you all had a very good weekend. Ekaro, welcome again. Paul Oladunjoye, all the way from Cambodia. Good morning, my brother. Mark from Delaware, US. Good morning. It's been a long while. Engineer Lawal Olúwadámiláre, ó mà tójọ́ mẹ́ta. Ẹ káàbọ̀ sórí ètò Oòduà gbé gbogbo wa. Olúwafúnmi Olúwafẹ́mi Àdìsá, good morning. Latif, àwọn ti Libya nìyẹn lọ́hùn. Ẹ káàárọ̀. Savior Ambo, good morning. While I'm doing the same thing, and I hope you're doing as well, let's share the broadcast. Let's invite all our friends. Let's tag those that are not here. Let us wake up. It's another beautiful Monday morning, the 29th day of June 2020. Welcome on board. Olusemeko Ekaro. I'm sharing to different WhatsApp group, different groups. Do a restart, do a startup on Twitter, whatever you can do. Awareness. That is what we are doing this week. Good morning, Victor, all the way from my sister Ekaro, Bukola, Mori G, àwọn Axoba nìyẹn. Yeah, Oòduà gbé gbogbo wa.
Ìlọsíwájú àwa ọmọ Yorùbá ká tún padà sáyé tó yẹ ọmọ Odùduwà o, ká tún lè rówó ná, iṣẹ́ pọ̀ lóde, káyéyé o, ká má má dínkù.
Bukola Ibrahim, good morning. Ọmọ rẹ̀ Olúwa o, ó dọ́là rówó náà. Bẹ́ẹ̀ ni, ó yọwọ́, ó dọwọ́ wa o, àjàgùngbàlẹ̀, ìwọ lolúwo àwa.
Ó dọwọ́, ó dọwọ́ rẹ o, Àjàgùnmàlè, ìwọ lolúwo àwa o.
Mímọ́ o. Ẹ máa sọ pé ó ti ṣeé ṣe. Harry, good morning. Nigeria is a country that has not worked.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹkùn pàgọ́rọ̀ wọ́jà, ọmọ ògbókò alàsà, ọmọ asáṣọ bí ẹni sẹ́kẹ̀, ọmọ iwájú ọlọ́kọ̀ tí ń sowó, ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ tí ń sòlẹ́kẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ tí ń bù yẹ́yẹ́ lójú omi.
Good morning, Victor Caro Akudaji.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìpà pàṣí, ìpà nílé, ìpà lóko, ìpà ní bàbá ìlérí ọjà, ìgbà ní gbégún wọlé Rẹ́mọ. Ire owó, ire ọmọ,
100 years of, yes, non-negotiable. This is not something we're going to negotiate.
ire àìkú, ire àìkú,
It belongs to us. We will definitely take it back.
àlàáfíà jẹ́ tiwa.
Yoruba nation will come true very soon.
Àwọn ọdẹ arẹ́ràn pa,
Ogunbawo Olukunle Omobolaji, welcome on board. Good morning.
oníṣòwò arére jẹ́,
Hey, yeah. Oníṣòwò arére jẹ́.
iṣu àgbo ọkà yọ, àgàn àfọwọ́sọ̀sùn, ẹyẹ ikún ikú ṣèwé.
Yeah. Dọ̀dọ̀. Àríṣekọ́lá Oyèkán, good morning.
Ó dọ̀wọ́, ó dọ̀wọ́ rẹ o, Àjàgùnmàlè, ìwọ lolúwo àwa o. We are not going to beg them. We are going to get it. It belongs to us. Adeoye, good morning. Wọ́n dẹ̀ ní tó bá jẹ́ téèyàn, èèyàn máa ń gbà ni, but a máa gbà pẹ̀lú sùúrù, a dẹ̀ máa gbà pẹ̀lú orí pípé. But ká tó gbà yẹn, iṣẹ́ ń bẹ lọ́wọ́ gbogbo wa tá máa ṣe. Iṣẹ́ olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ káàárọ̀, ẹ kú ìdájí. Ẹ pín ètò yẹn kárí. Ẹ pè ará ilé, ẹ pè ará ìta. Share the broadcast. Let people come and watch it with you, especially those in Nigeria. Oladapo Seyi, good morning. Let us do a Twitter video. If you have different device in your house, don't just do it on Facebook. Set up other device so that you can watch it in different multiple channels. Those of you that have extra phone, go on Instagram and start an Instagram live. If you're on Twitter, do the same thing. Go on YouTube so that the message can go quicker and we can come out of this contraction that is called Nigeria. Welcome on board, Alex Ejimefo. I'm very good. I hope you're good as well. Nigeria is a fraud, and we will prove it every day. There's nothing called Nigeria. It was built on fraud, and everything is on fraud. Yoruba has been doing business before Nigeria. We had a nation, we had a system, and until the colonial master came, they destroy everything, and we must get what belongs to us. A welcome to you again on an exclusive part 45. That tells you for the last 45 days we've been running this broadcast. A lot of you might be asking me, how long is it going to take? What more can we do in terms of creating awareness? This is part of the discussion this morning. But I welcome you on board. Before we go into the conversation again, I'm just going to play one or two more and then we will kickstart. The broadcast will end at exactly 8:30. It's a 2 hours broadcast, so we haven't got much time to waste. But this morning, I would want two people, or three rather, to lead the prayer this morning. That is something that we're going to be doing as well once in a while. So get ready if you want to be that person. I hope you are ready. We need one person to tell us to pray in our own traditional way. And also we need one person to pray in the Christianity way, and those that are Muslim. So I hope you'll be ready when I open that phone line. I only need to open that phone line for that purpose. Do not call for something different until I said so. But before then, let us just play quickly our national anthem. Àti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ tẹ̀síwájú ọ̀pọ̀ ire. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ẹ̀ o lè má understand tí wọ́n ń sọ yẹn. Tó bá yé ẹni, wàá mọ̀ pé n tó ń pè ní ìmọ́lẹ̀ inú òkùnkùn Ni a ti wà láti bí almost 60 years, and ká má máa kúrò nínú òkùnkùn yẹn, iṣẹ́ rẹpẹtẹ ni olúkálùkù wa máa ṣe. Elédùmarè, ọba tó láyé tó lọ́run, á dúró ti gbogbo wa, á fún wa ṣe. Brother, please, I need a complete video of this. Okay, Engineer Lawal, do send me a WhatsApp and I will get that to you before the end of the broadcast. It's right on my WhatsApp, +447594050979. I need three individual this morning as we will be embarking on the broadcast in the next few minutes. While I'm still sharing the broadcast, and I hope you are doing the same as well. But if you like to pray for us this morning as we embark on another journey, the fight to get our nation also involve a spiritual fight because we have a lot of enemies, and I will prove that again this morning. Good morning, Oluwashoga Matthew. I hope you're doing very well and the family. I will prove every day because there's evidence to indicate that. We need three people. One would pray in our traditional way, and the second person we pray in the Christianity way, and the third person we pray in the Islamic way. You can call now and indicate which one you want to take.
Bluetooth mode has been on.
But the moment one person have taken one, you will not be able to do that. You would have to either do the remaining two until we get the three. I will give the benefit, and if I don't get anyone calling, that means nobody is ready to pray, and I will take control of that myself.
Paired.
I will continue to tell you that our tradition, each time you look at this and you look at that, it indicates that that is our tradition right with me. Kò dìgbà tí bá gbé ọfọ̀ síwájú lẹ máa tó mọ̀ pé mo ti ṣe tradition wa. But also we would have the Bible and the Quran next to me, and I hope you have the same thing. As much as we are trying to educate ourselves, I am not your pastor and I am not your imam. But when we want to get a country like this country that we want to get out of location 9, we will do everything spiritually to make sure that those that are still in darkness, we want to take them out of that darkness. I have a video that I will play this morning later on before the end of the broadcast. It's a 17-minute video, and I'm not sure whether a lot of you have had opportunity to watch it. The video came out in 2016, and I wish only that what we are doing now will travel faster compared to where information in location 9 is suppressed, that things like that should have circulated more. But I'm sure it tried to circulate, but because of the evil and the darkness inside location 9, that video never even maybe left the offshore of location 9. But I will play that video this morning to indicate that Nigeria is going to fall, whether you are ready for it or not. But before it falls, there are evil darkness that want to create mayhem. They want to fight. We don't want to fight. But if the fight does come, we are prepared and we will fight till the last man standing. We will not be a coward and allow the Fulani and those that are working along with them, whether the Yorubas or the Igbo people or the Hausa people, that makes the Fulani to continue to hold on to the realms of power in location 9. Do not ask me what is location 9. By now, if you've been following us on all our different media platform and all that media platform, location 9 means Nigeria. And if you want to know the real meaning, you might want to go into Mr. Frank Bello past video. There's a lot of documentary on what and how location 9 become something that we are calling it location 9. I will give another 2-3 minutes if I have 47 people, and I'm sure one out of you knows how to pray. And if you are not indicating, maybe that option will not be something I'll be putting out to those of us that are watching us every day. We must have somebody to pray in our tradition. We should have somebody to pray in the Islamic way, and we should have somebody to pray with the Christianity way. But if nobody's indicating that, that means you are not interested in that, And I will just take charge of that and I will continue with the broadcast. But before we go further, there's always one thing I love to play. Olododo, let us be truthful. Do not say you are an Oduduwa man, an Oduduwa woman, and you are still talking about politics. That indicates that you don't know what we are fighting for. And you are just thinking maybe when that election that you think will come true, you will just be part of Oduduwa and at the same time have another leg in the politics. That is not what we want. You must stand firm, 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 firm. Because if you do a little bit of diversion, you have become a threat to each and every one of us that is talking about Oduduwa. And this music indicates whether you are the truthful person. You don't have to tell me. It's not until you change your background to Oduduwa that indicate that you are working towards the actualization of this movement. It is all about your inner self. Tell yourself the truth, and the truth will set you free. And that is the only way we will come out of this location 9. Once again, I welcome you. I will give until after this music. If I don't get anyone to indicate that they are ready to pray along with us this morning, I will take charge and we will continue with the broadcast. Adekunle Oyefade, good morning. Ẹni bá fẹ́ fún wa ní àdúrà láàárọ̀ yìí, àyè wà fún yín kẹ́ pè kó tó di pé orin yìí máa tán. Torí bá ti tán, kò ní sí àǹfààní yẹn mọ́ láti pè. Tí bá dẹ̀ máa ṣí aago, á jẹ́ pé láfítà tá a bá ti rẹ́dì nìyẹn. Dodo. Prince Oyewole, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Olódodo. Good morning, the powerful woman. Okay, we have a caller, and I hope we will know who this caller is. Good morning. Ẹ káàárọ̀. Àmọ̀tẹ́kùn Manchester, mo mọ̀ pé èèyàn fún wa ní tìbílẹ̀. Libya ni wọ́n ti ń pè mí sí ẹni tó ń pè. Ẹ káàárọ̀. À ń gbọ́ yín. À ń gbọ́ yín sẹ́, ẹ gbé ohùn sókè. Ẹni ń pè yẹn, o lè máa gbọ́ rẹ kó tún pè, kò make sense. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Kò dájú.
Yes, sir. Father, in Jesus' name.
Amen.
Hello.
Ẹgbẹ́ra ńlẹ̀, à ń dá yín lóhùn. Amen.
Mo fẹ́ gbàdúrà lẹ́ẹ̀kí Kristẹni ní sà.
Àti ń gbọ́ yín sà, ẹ gbéra ńlẹ̀.
Bàbá, ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run ayérayé, a dúpẹ́ lórí ètò yìí, Olúwa. A dúpẹ́ lé pé ẹ̀yin ni ọba tó ràn wá lọ́wọ́. A dúpẹ́ níbi tí ẹ ti bẹ̀rẹ̀. A dúpẹ́ níbi tí ẹ bá dé. A dúpẹ́ fún gbogbo àwọn tí ó wà ní odi ìlú yìí, Olúwa. A dúpẹ́ fún gbogbo àwọn tí ẹ ń lò. A dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ràn wọ́n lọ́wọ́. Lórúkọ Jésù, ẹ gbọpẹ́ wa.
Àmín.
Bàbá, ẹ gba ẹ̀yìn wa.
Àmín.
Bàbá, a gba àdúrà pé gbogbo ìlépa wa àti ètò wa lórí Odùduwà Republic, lórúkọ Jésù, ẹ wá gba ìṣàkóso.
Amen.
Ọmọ, ẹ gba ìṣàkóso. Ẹ̀mí Mímọ́, ẹ gba ìṣàkóso.
Amen. Amen.
Ìjẹ́ àrí pákípá tàbí ètekéte tàbí ẹ̀dákẹ́dá tó sọ wípé kò ní ṣeé ṣe, lórúkọ Jésù, Olúwa, ẹ bá wọn ṣe òun wọn ṣe, Olúwa. Ẹni tó bá sọ wípé kò ní ṣe ojú Olúwa, kó ṣe ẹ̀yìn ẹ̀.
Amen. Amen.
Lórúkọ Jésù, ẹ wá gba ìṣàkóso.
Amen.
Lórúkọ Jésù, ju bí a ṣe rò lọ, Olúwa, láìpẹ́, Olúwa, jẹ́ kí ètò kí ìlépa wa kó wá sí ìmúṣẹ.
Amen.
Lórúkọ Jésù Kristi la gbàdúrà.
Àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé gan ni bàbá. Ẹ máa pe Àmọ̀tẹ́kùn àgbáyé ti Manchester, mo mọ̀ pé ó fẹ́ fún wa ní àdúrà ní tìbílẹ̀ ni.
Àwa kù ti Mùsùlùmí lẹ́yìn yẹn abẹ́rẹ́ ètò.
Hello.
Ẹ gbéra ńlẹ̀.
Ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ nìyẹn.
Ẹ ojúmọ́ rẹ ló mọ́ wa. Ọ̀pẹ̀lẹ̀ ló dàgùdélẹ̀ tó bí perégedé. Òun ló ń ṣe yèyé ojúmọ́ mọ́ tí ojúmọ́ bá ti mọ́. Ọ̀yá là gbúrúgbú.
Àṣẹ.
Ẹ adíá fún èjì ọ̀yẹ̀.
Àṣẹ.
Ẹ̀gbà tó ń sàwórò di Ọ̀yọ́. Ìwọ èjì ọ̀yẹ̀ kò wá làwá sówó lẹ́ni nílẹ̀ Oòduà. Kò làwá sọ́mọ. Kò làwá sáìkú baálẹ̀ ọ̀rọ̀.
Àṣẹ.
Kíre gbogbo máa bá wa máa kalẹ̀. Ẹ gbọ́ bí babaláwo mi ṣe sẹ́nu kífà ni. Ó ní àgbà máa rọ́ lẹ́ngẹ́lẹ́ngẹ́.
Àṣẹ.
Òyì ní fẹ́ lẹ́ngẹ́lẹ́ngẹ́. Alágogo ní irọ́ kéléńje kéléńje.
Àṣẹ.
Adíá fún ojú òríbi tí ń ṣe àrìmọkùnrin àgbọnnìrègún tí ń ṣe àrìmọkùnrin ọ̀sán yìí.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Wọ́n ní ìwọ ojú òríbi, kí ló dé tó ń rìn lọ́sàn-án tó jẹ́ òfin ríbi? Kí ló dé tó jẹ́ tó ń rìn lóru tó jẹ́ òfin ríbi?
Àṣẹ.
Ó ní tó bá ṣe bí ìṣe tó ní, ó ní ojú àṣà kì í ríbi lọ́sàn-án, ó ní ojú ẹfun kì í ríbi òru, ó ní ojú pápámulòlò kì í ríbi lálẹ́ tí ìta gbangba, ó ní ojú Olódùmarè kò ń ríbi. Ìjẹ́ ojú wa ò ní ríbi nílẹ̀ Oòduà o. Ire lójú wa máa rí. Ó wá jọ wá ilẹ̀ àìrò ló bílẹ̀, ilẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí jẹni sanra, ó bí igbó ọ̀rọ̀ nífẹ̀ẹ́ òye lágbogbo rọ̀ tá Ọ̀rúnmìlà ni Ọ̀rúnmìlà pọ̀ yọ ọkàn rẹ̀ jẹ. Ó bí àṣẹ sílé ìdí ó tó ń sọmọ wọn lóde Ẹ̀gbá, ọ̀tá Ọ̀rúnmìlà ni Ọ̀rúnmìlà pa ọyọ ọkàn rẹ̀ jẹ. Ó bí èpè sílé àlọ́run tó ń ṣe ọmọ wọn lóde Ìjẹ̀bú, ọ̀tá Ọ̀rúnmìlà ni Ọ̀rúnmìlà pa ọyọ ọkàn rẹ̀ jẹ. Ó bí àròká sóde ìlú Ìbàdàn, ọ̀tá Ọ̀rúnmìlà ni Ọ̀rúnmìlà pa ọyọ ọkàn rẹ̀ jẹ. Ó bí gbẹ̀tugbẹ̀tu tó ń sọmọ bíbí inú ìkọ̀lé, ọ̀tá Ọ̀rúnmìlà ni Ọ̀rúnmìlà pa ọyọ ọkàn rẹ̀ jẹ. Ẹ ó bí oró sílé Ṣakí, ọmọ onírèmógún ògbójú títí kó rọke tọ̀dẹ̀dẹ̀ ń rọ bàbà lágbomóró, ọ̀tá Ọ̀rúnmìlà ni Ọ̀rúnmìlà pa ọyọ kan rẹ̀ jẹ. Ó jitu nígeni ajagunà níkẹfọ̀n ọ̀gẹ́fọ̀n ní pátákó ìdí jíbówó alágbẹ̀dẹ ọ̀hún ìjíìjí tó jí, ó mú àgógó ó fi gbẹ́, ó mú ìdán ó fi gbẹ́ àgógó fún Ọlágúnwà. Orúkọ àpè ẹyẹ oṣó òun ògbógan níyẹ, orúkọ àpè ẹyẹ àjẹ́, ẹyẹ ńlá bìfòrà bàdìbì lójú Ọlọ́run tí ń ṣe ìrẹsì àwọn ẹlẹ́yẹ. Ǹjẹ́ kó wá gbéra lé ní gbogbo àwọn Fúlàní Haúsá tó ń dalẹ̀ Yorùbá tó ń dá láàmú, kó lọ yọkan rẹ̀ jẹ́ fún mi, torí èmi ni ọmọ àgùn, èmi ni ọmọ Jíbówú alágbẹ̀dẹ ọ̀run. Tí ó bá kọ̀ tí ó bá ṣe Jíbówú alágbẹ̀dẹ ọ̀run á gba ìdá náà lọ́wọ́ rẹ̀. Gbogbo àwọn tó níwọ̀n ní jẹ́ kílẹ̀ Odùduwà kan rójú, tó níwọ̀n ní jẹ́ kílẹ̀ Odùduwà kó ráyè, kílẹ̀ kó máa gbé mọ́ mi, torí ojú ewúrẹ́ òun la ṣe ń fọmọ rẹ̀ rúbọ, ojú àgùntàn la ṣe ń fi tiẹ̀ jóògùn, ìjòkó báyìí lè ṣùwà tó fi ń jẹgba ẹran. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tó níwọ̀n ní jẹ́ kílẹ̀ Odùduwà kó rójú kó ráyè, kílẹ̀ máa gbé wọn mi o. Ẹ ire ni kó wá máa bá wọlé wá bá wa, torí tí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó bá gbogbo ara lọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó fi ń gbáre tiẹ̀ lọ́wọ́ Olódùmarè, tí ẹyẹ àdàbà bá fòkì á gbáre tiẹ̀ lọ́wọ́ Olódùmarè. Olúgbáre kó wá gbáre tiwa fún wa lónìí, àjàgbáre tó kó wá gbáre tiwa lónìí, torí pé kí ni dáṣá òun la worí ọ̀tá òjijì ọ̀bẹ̀rẹ̀ òfin káwá lẹ̀ odò oníníṣe oríwájayé oníwà yẹ̀rìkú ọlọ́tẹ̀rẹ̀ ọlọ́yẹ̀rẹ̀ akóòdúgbẹ̀wá agbọ́rọ̀ máa tọ̀. Àwọn mẹ́jẹ̀ẹ̀jọ lòdùmarè rán wá sílé ayé, oníkàntúlẹ̀ ayé ṣe, wọ́n sáyé títa yóò rojú, wọ́n sáyé títa yóò tòrò, wọ́n padà tó Èdùmàrè lọ. Wọ́n ní kí ló dé tán sáyé títa yóò rojú, kí ló dé tán sáyé títa yóò tòrò? Èdùmàrè sọ fún wọn láwọn ọmọ ìyá wọn méjì kan wà nílé ayé, oníkan lọ júbà wọn, oníkan júbà Eléwìdẹ, orúkọ àpè ọjọ́ ǹjẹ́ àwa ti júbà Eléwìdẹ, orúkọ ọjọ́ ìní jẹ́ ọjọ́ ìní kò wá sàn wá sówó, wá sàn wá sọmọ, wá sàn wá sàìkú balẹ̀ ọ̀rọ̀. Oníkan júbà Eléwù àlà, orúkọ àpè òṣùpá, ǹjẹ́ àwa ti júbà Eléwù àlà, orúkọ àpè òṣùpá lónìí? Eléwù àlà kò wá làwá sówó, làwá sọmọ, làwá sàìkú balẹ̀ ọ̀rọ̀. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájé, ìwòrì ọmọ àṣàkólà sọ̀rọ̀, àwọn ń gbórí ìrókò tó ń kolú ajé tán tán tán, adíá fún ọ̀wọ́n rí babaláwo wọn nísàlàyé òun mọ̀ọ́kàn sí olórí irúnmọlẹ̀ lóde ọ̀run. Ó yẹ wọn tó dẹ̀ wọn lára tán, wọ́n rí jẹ, wọ́n rí mu, wọ́n rí ná, wọ́n rí lò, wọ́n ní sọmọ aráyé lóore. Kí lajé jíjẹ ló tùfẹ̀ tó fi ń yálé ẹni ọ̀gẹ̀dọ̀ mi, lajé jíjẹ ló tùfẹ̀ tó fi ń yálé ẹni ọ̀gẹ̀dọ̀ mi. Ìwọ ìjẹ́ ìwọ ajé kò wá fi lé wa ṣe ibùgbé lónìí o. Kárí ẹmú sókun, kárí ẹmú sódẹ tó mo wí lẹ́ni èyí tí mo wí kárọ̀rọ̀ mọ́ o, torí tó ní tolúwo tó fẹ́ ní tolùbọ̀nà ọ̀rọ̀ arúgbó bá ṣẹ ó dẹ̀gún, bẹ́ẹ̀ báyìí léwúrẹ́ ké, bẹ́ẹ̀ làgùtàn ké, màálù tó jẹ́ baba ńlá baba wọn bẹ́ẹ̀ ló ń ké o. Èyí tí mo wí lónìí, ọ̀sẹ̀ ìtura alágbàwí ayé àtùpà ògo olúgbòhùn lọ́run ẹ wá gbòmí tàṣẹ lónìí o. Èyí tí mo wí kárọ̀rọ̀ mọ́ o. Àṣẹ, àṣẹ, àṣẹ Olúwa. Ìwé ayé bá ti wí òun lẹ̀gbàrún gbà o. Àkú ojúmọ́ rè.
Akójúmọ́ṣẹ́ o. One more to go, the Islamic way, and then we will start the broadcast. I will give the phone line to be open. The last person should call to pray in the Islamic way. This is going to be our new way of starting the broadcast. I will allow you every day to do the prayer, and I will do the presentation.
Gbéra ńlẹ̀ Lateef láti Libya.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Gbéra ńlẹ̀.
Ní gbogbo àdúrà tó ti ṣe látàárọ̀, kí Ọlọ́run kó bá mú wọlé àṣẹ.
Àṣẹ.
Ìdí náà fẹ́ ṣe, kí Ọlọ́run kó má ṣàì gbà.
Inshallah.
Gbogbo àwọn èèyàn tí ó dúró dúró wípé Odùduwà Republic kò ní dúró, kí tàbá tí àdá kó máa jẹ́ titi wọn.
Inshallah.
Gbogbo àwọn tó wá, gbogbo àwọn tá a bá gbé dání pé kí Odùduwà kó dúró, kí Odùduwà kó dúró, kí á lè bọ́ nínú ìyà, kó má sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́, kí Odùduwà Republic kó dẹ̀ dúró ní ojú ẹ̀mí wa lọ́dún yìí, gbogbo àwọn tá a gbé dání pẹ̀lú inú kan, pẹ̀lú ọkàn kan, pẹ̀lú ìfaraṣe, ìfọkànsìn, kí Ọlọ́run ọba kó wọ lásìkò tá a wà yìí.
Inshallah. Inshallah. Inshallah.
Èní ní ọjọ́ Monday, ọjọ́ tí wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sílé ayé, òun ni ọjọ́ ìní.
Inshallah. Bẹ́ẹ̀ni. Sallallahu alaihi wasallam.
Ọjọ́ Monday náà ni ọjọ́ tó kú, ọjọ́ tí gbogbo wa mọ̀ sí ọjọ́ ajé ni. Kí ajé kó fi ilé wa àti ọ̀dẹ̀dẹ̀ wa kó fi ṣe ibùgbé lọ́la.
Àmín. Àmín.
Bisimilahi rahman rahim.
Rahim.
Allahu la ilaha illa huwa al-hayyul qayyum.
Alhamdulillahi rabbil alamin qayyum.
La ta'khudhuhu sinatun wa la nawmun lahu ma fis samawati wa ma fil ardi.
La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fi samawati wa ma fil ardi. Man alladhi yashfa'u 'indahu illa bi'iznihi.
Man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a.
Ya'lamu ma bayna aydihim wa la yuhituna bi shay'in illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda wa la yahuduhu hifzuhuma wa huwal aliyyul azim.
Wasi'a kursiyyuhu samawati wal ardi wa la ya'uduhu hifzuhuma wa huwa al-'aliyyul 'azim. Subhana rabbika rabbil izzati amma yasifun.
ربك رب العزة عما يصفون والسلام على المرسلين الحمد لله رب العالمين.
Wassalamu ala al-mursalin. Alhamdulillahi rabbil alamin.
Thank you very much.
Àmín.
Amen. And what I now want each and every one of you to do today, tó bá jẹ́ pé omi nìkan níbi tó wà ní Nàìjíríà, pure water kan rà fúnyàn kan. Bó jẹ́ Amẹ́ríkà ló wà, tó bá jáde fúnyàn kan ní $1. Bó jẹ́ UK ló wà, tàyàn kan lọ́rẹ ní £1. Kò bá jẹ́ ní charity, kò lọ sórí péjì wọn kò fún wọn ní £1. Mo fẹ́ ká rí ọ̀nà yẹn kọjá. We will take this to a different dimension. Ṣé wọ́n náà wọ́n ní gbọ́ ni? Àwa gan ní gbà. Ṣé rẹ́nu tiwa yìí la máa fi gba ara wa kúrò lọ́wọ́ oko ẹrú. That is gonna be our new method. Don't give me that. Má jẹ́ kó ju pure tó bá lẹ̀ láǹfààní àti ṣe jù bẹ́ẹ̀ lọ o. Ṣẹlẹ́yìn tẹ́ wà ní Nàìjíríà, a mọ̀ pé ẹ̀yin l'opportunity láti ṣe sàárà yẹn. As simple as pure water. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tẹ́ wà ní Nàìjíríà, make sure pé o rà fún yàn kan láàárọ̀ yìí. Nítorí pé a fẹ́ fi nǹkan síwájú Elédùmarè, a fẹ́ fi nǹkan síwájú bàbá wa lókè, a fẹ́ fi nǹkan síwájú àwọn tí ẹlẹ́sìn mùsùlùmí. Àwa náà wá fẹ́ gbà nǹkan padà. Torí n ta fẹ́ gbà yìí, n tó ní kẹ̀ǹgẹ̀ ni. Tá bá gba òmìnira, ẹ mọ àǹfààní tó máa jẹ́ fún gbogbo wa. Torí ìwọ tó 14 years ló take mi kí ìlú yìí kó tó regularize status mi. A dẹ̀ ṣì wà lẹ́nu ẹ̀, àìtí bọ́nú ẹ̀ tán. 14 years. Ó mọ̀ pé nínú 14 years yẹn, mo ti kúrò lẹ́yìn odi nìyẹn. Mo kúrò níbi tí wọ́n sọrí mi kalẹ̀ sí. Mo wá jókòó sínú onílùú. Fún ẹlòmíì wà nílùú tó wà nísìn, kò tí mọ̀jọ́ tó fẹ́ jáde kúrò níbẹ̀ torí pé kò níwèé. So tá bá tètè gbòmìnira, à lè padà lọ́lé, à lè tètè lọ bẹ̀rẹ̀ sí ní develop ìlú tiwa, à lè jẹ́ káwọn máa wá sílùú wa, kò ní jẹ́ pàwọn la máa máa jáde. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Kò bá jẹ́ omi ní location 9 ní Nàìjíríà láàárọ̀ yìí, fi ṣe sàárà fún yàn. Bó bá dẹ̀ jẹ́ pé ₦1,000 ni, kọ̀ fún yàn kan, kí inú ẹni yẹn a máa máa ṣe lójoojúmọ́, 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 lójoojúmọ́ bẹ́ẹ̀. Kí inú àwọn tí à ń fún yẹn, bàbá ṣe ń fún wọn tí wọ́n expect, ẹni tó expect kó fẹ́ fún un lómi, tó wá fún lómi, tó wá rẹ́rìn tínú ẹ̀ dùn, a máa rí ọ̀nà kọjá lọ. Láìpẹ́ láì jìnnà. Kí ni mo sọ? Láìpẹ́ láì jìnnà. In no time. Good morning, HRH. We want to come out of location 9 and we will come out of it. Mo kí gbogbo àwọn tó bá wa dá sí láàárọ̀ yìí, bá ṣe máa máa ṣe láràárọ̀ nìyẹn. Ẹ káàárọ̀ Alájà Jíbíkẹ́ Ọ̀kanláwọn. Lórúkọ bàbá tá ti pè, tí wọn náà bá ti ní Bible àti Quran lẹ́gbẹ̀ẹ́, ìwọ náà gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí. Sórí tèmi, òun ló wà níbí báyìí. Sórí tó ń wò yìí, àwọn oníṣẹ̀ṣe tèmi. Ò ní láti rí nǹkan míì, àwọn ni. Tó bá ti rí àwọn eléyìí, tó ti rí orí Oòduà, ìṣẹ̀ṣe náà nìyẹn. It's a spiritual war. But the physical aspect of it is the one that we are all doing like this.
Soyinka, very good morning. Bá ṣe máa bẹ̀rẹ̀ nìyẹn nísìn. We are going into sórí mo sọ fún ẹ pé a máa activate level ni. Ẹ rò pé mò ń ṣeré ni. Ṣèbí nǹkan tó fẹ́ nìyẹn, àwọn fẹ́ dè wá, àwa náà fẹ́ túra wálẹ̀. So n tí mò ń sọ fún yín ni pé gbogbo èèyàn láàárọ̀ tó ń gbọ́ broadcast àtẹni tó máa tún gbọ́, ṣe $1 sínú charity kan kò lọ any charity, torí àǹfààní àwa tá wà níta, àní àwọn tá a fi fún lówó COVID-19 dẹ̀ wà níta. Bó tó bá láǹfààní tó wà ní Nàìjíríà, ra as simple as pure water fún yọ̀kan láàárọ̀ yìí. You can see one of my beautiful auntie, Awoshide. Ẹ káàárọ̀. Afọlábí Ṣẹ́gun, good morning. They are holding us with the spiritual realm, and we are going to break Nigeria using that same method. Good morning, Lola Agbola. Very good morning. Ọkùnrin ló dé ni, obìnrin ló dé ni, ọmọdé ló dé ni, àgbàlagbà ló dé ni, oṣó ló dé ni, àjẹ́ ló dé ni. We will leave location 9. Akanji, good morning. You are righteous God. You are. Ifeanyi, good morning. All hail Biafra. All hail Oduduwa. We will fight separately to get our freedom, but there will be unity among us at the end of it. You are Oluwakemi Adele, good morning. Olododo. Ola Ojeniyi, good morning. Olododo. Ah, I will play a video now. I wish I've seen that video in 2016. Ah, I slept late yesterday. I slept with happiness, but I just only wish I saw that video in 2016. Maybe we could have done more. Don't think I will be tired. This is a full-time job for me. Waking up is not the problem. Getting us out is the job I want to do. Olódodo nìyàn. Ta ló tún pè? Àìtí ní kẹ́ pè. Hello.
Hello, Koiki. Good morning.
Good morning, sir.
Good morning.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ ǹlẹ́, ẹ kú iṣẹ́ takuntakun.
Iṣẹ́ nìyẹn.
Ọlọ́run á gbà fún wa o.
Àṣẹ Èdùmàrè.
Ó ti ṣeé ṣe lágbára Ọlọ́run.
Inshallah.
Tá bá ti dákẹ́. Torí ilẹ̀kùn lẹ̀ ń kàn yín, ilẹ̀kùn yẹn dẹ̀ máa ṣí lágbára Ọlọ́run.
Inshallah.
Wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim.
Illa billahi illa billahi.
Àwa ń fi àdúrà ràn yín lọ́wọ́ ń bíbá yìí o.
Ẹ ṣé gan Alhaji.
Èmi dẹ̀ mọ̀ pé àdúrà ti gbà.
Inshallah.
Ìgbà díẹ̀ náà ló kù.
Inshallah.
Ìjọ́ tí èèyàn bá ti, wọ́n níjọ́ tí wèrè bá ti mọ̀ pé òun ya wèrè, ìjọ́ yẹn ló ti sàn.
Àgbọ́yé.
So agbára Ọlọ́run àti bọ́ nínú ìyà lágbára Ọlọ́run, torí àwọn kan ló ń benefit.
Inshallah. Àwọn kan ní.
Àwọn tó ń benefit yẹn ò fẹ́ kó change.
Ó fẹ́ kó change.
But most of us still realize ìjà yìí mo ti ń jà tipẹ́ tipẹ́, nítorí ẹ̀ mo ní many enemies, mo ní many ọ̀tá. But mo wá ń gbàdúrà kọ́lọ́run, mo ní kọ́lọ́run jẹ́ kó ṣe ojú ẹ̀mí wa. Ọlọ́run dẹ̀ ti ń ṣe é sìn.
Láìpẹ́ láì jìnnà ó ti ń ṣe.
So yóò rọrùn lágbára Ọlọ́run.
Inshallah.
So àwa ń fi àdúrà ràn yín lọ́wọ́, brother mi.
Ẹ ṣé gan Alhaji. Ẹ ṣé gan ni.
So mo ní kí n kí yín náà ní ọkẹ́ kúṣẹ́ takuntakun.
Ẹ ṣé gan ni. Thank you very much. Ẹ ṣé gan ni, sir.
Ọlọ́run á gbà fún wa.
Inshallah.
Okay.
Nigeria will break. We will do everything so that there will not be bloodshed, even though àwọn ọ̀tá wa fẹ́ jà. But tá a bá bẹ̀rẹ̀ sí í fi ìṣẹ̀ṣe, ẹ̀yin tẹ́ mọ̀ kúnkún sí inú Bible lò dáadáa. Ìwọ tó dẹ̀ jẹ́ pé Quran náà ló mọ̀ lò, Having a new nation will not take us away from that. But this Ìṣẹ̀ṣe will now be implemented better. Torí pé kí ni? It is not devilish as we've been told for years. Do you know that we've been presented like bí ìgbà tó yẹ pé tó bá ń ṣe ẹbọ, bí ìgbà tó yẹ pé nǹkan tó dáa ni? O mọ̀ pé ifá tí wọ́n ń dá, ọ̀pẹ̀lẹ̀ tó ń dá, ó nídìí tó ṣe ń dá. Ìwọ wá ń gba sórí Google nísìn, wàá béèrè pé where is Washington DC? Á wá sọ fún ẹ, o mọ̀ pé ifá ló gbé sínú ẹ̀. Bọ̀ torí pé ibi táwọn bàbá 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 wa tó ti ń dí ifá yẹn kò jọ bí ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí tá à ń wò nísìn tí gbogbo ẹ̀ ń glaring. Tó bá wọnú ṣọ́ọ̀ṣì báwa ní ilẹ̀ kú síbi tí kò ṣe kankan. Tó bá wọ mọ́ṣáláṣí mi, wọ́n á pè what? But níbi tí àwọn bàbá wa ti ń ṣe tradition wa, ó wá dàbí ìgbà tó yẹ pé wọ́n pè ní ilé ìdọ̀tí. Gbogbo wa wá sá, àìmọ̀ wa wá jẹ́ ká sá fún àwọn tó wá ń lò wá lóko ẹrú. Àwọn wa lọ ń lo the same thing yẹn, wọ́n fi ń dè wá mọ́lẹ̀. Òun náà la dẹ̀ máa fi túra wa sílẹ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ máa sọ pé ó ti ṣeé ṣe lójú ẹ̀mí ẹ, ìwọ tó ń sọ pé kò ní ṣeé ṣe, tó rò pé òun yín mú sí wa lẹ́yìn. Tóbi Èdùmàrè, àwa ènìyàn tó tóbi. Sórí bàbá God yẹn, Elédùmarè yẹn, ó ti rí ibi tí ọ̀rọ̀ yìí ti dé, ó dẹ̀ ti ó ti ṣe èyí tó jù ń bẹ̀. Sórí gbogbo táwa kàn ń ṣe alátiṣe ni, torí pé ìwòyí 3 months ago, gbogbo yín ta wà lórí afẹ́fẹ́ báyìí, àmọ́ra wa rí. Good morning, màmá mi Bọ́lá ti tó Adérìntó, ẹ káàárọ̀ mà.
Ancient of days, Lily of the valley, there is none like you, O God.
Ó tóbi Èdùmàrè, àwa yìn
Mímọ́ ni yóò pípé ni yóò Ọlọ́run ìyanu.
tó tóbi Èdùmàrè, ayé ọ̀gá.
Immortal, invisible, none like you, none like you, none like you.
Tóbi Èdùmàrè, àwa yìn. Títóbi lolódùmarè, Elédùmarè náà ni títóbi ni. We left everything. You don't know that as Yoruba people, there's something that Princess Deun said during the inauguration of the Yoruba World Congress, which I'm sure a lot of you watched it yesterday on all the social media that we are using. Don't look us as social media people, because to you it might sound or looks like that. Ìbò kò jókòó sínú yàrá ẹ̀ níbẹ̀ yẹn ni tó ń pariwo. Walata, good morning. It might seem like that to you, that I'm just in one, I don't even change my background. And I'm shouting to break up Nigeria. How is that going to be possible? Dosomo Paul, good morning. It might look like that to you. Ìwà pẹ̀lú ẹ̀wà. Ẹ káàárọ̀, good morning. I know some few individuals based on their status, so I can spot them when they come in. If I haven't mentioned your name, pardon me, not because I am doing that purposely. Baba Koiki, let people know that we are not black Western world tag. Black race, we are not black. Good morning from Botswana. I tell you, we are not sitting here and the transmission is not traveling. Patrick Ifeanyi, I'm sure that is Biafra. Good morning to all our Biafra brothers and sisters. Everyone is looking for freedom, an independent country. Ìwà pẹ̀lú ẹ̀wà. Let us have unity and trust in ourselves. We are getting the message right from here, going all over the world.
Don't expect your mainstream media, Joseph Richard, good morning, to talk about the Oduduwa movement. A lot of you might say they have tried this before when Awolowo and the rest of them were alive. And I will tell you, when Awolowo was alive, the communication method was different. I am talking right here, and somebody just said to me, "Good morning," all the way from Botswana. I'm sure during Awolowo's days, there was nothing like that. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ nígbà yẹn. It tells and shows that I can sit here now and get my message to every part of the world. There's a brother that sent me a message from Australia yesterday. Àwọn tó tún wà lọ́nà tó jìn tó jìn tó jìn. And I remember, if the country was good, the only one man standing that did his campaign in that election, the last one, that so many of you did not even believe in, was Omoyele Sowore. He traveled to Perth in Australia more than your own politician that did not visit all the 774 local government. But what is with us now, ó ti ju ọ̀rọ̀ election lọ. Ìtagbésíwájú nísìn is far bigger in picture, in understanding, and every day I and the rest of the media crew working 24 hours, we prove to you that Nigeria will break peacefully. We hope so. The vehicle, the Peugeot of 504 tí bàbá Awólọ́wọ̀ wà níjọ́ náà lọ́hùn, òun kọ́ ni wọ́n wà lọ́wọ́ nísìnyí mọ́. That tells you that we will accelerate this discussion. That video I'm going to play is a 17-minute video. But before we do that, let's do the roll call. We are not sitting here for 2 hours. This broadcast will end at exactly 8:30. Our weekend will vary. I know we were a bit 3.5 hours, 2.5 hours over the weekend. But Monday to Friday, especially the morning section, it will not go more than 2 hours. I can assure you that. Good morning, Afolabi Shegun. It is now 7:15 a.m. here in London, 29th day of June 2020. I am pleading, I am begging with everyone now watching to hold their comment, no matter how sweet your comment might want to look like. We want to do a roll call. Mo ń bẹ̀ yín ni. Ẹ má tí fi any comment sílẹ̀ nísìn. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe roll call. Torí pé Sister Bukky ò lè máa jí nídàájí, bóyá ó wà pẹ̀lú àwọn family ẹ̀ tóun náà ń dìde pé òun náà fẹ́ gbọ́ ohun tí mò ń sọ, àmọ́ ó fẹ́ sọ fún wa pé ṣo ti sign petition, ṣo dẹ̀ ti sign poll ta ní ká sign. We are doing very well with the poll. It's going up now. And I'll tell you the figure. Please, I beg you, in the name of anything that you believe in, do not comment. There's enough time to comment and you will call the show. If you have not signed the petition or the poll, just indicate yes. We are not here to mock you. Eléyìí ò ń ṣe pé a fẹ́ wọ ẹ nílẹ̀, no. We just want to know because we need you to sign the petition and the poll. I will put the link again, but the link is already there by Sister Buki, HRH. I hope you and Walata will start pinning down. It is very, very important. That is the only thing I want to see now until exactly 7:20. So we have 4 minutes. Don't put any comment. Maybe those that will comment or will be different. But you that you are already watching, do not comment. For now, I am pleading with you. We are not joking on this platform. I am not your talk show guy. Mò ń bẹ̀ ẹ́ ni, tó o bá ti sign petition yẹn, kò ń ṣe àrùn, kò ń ṣe pé a fẹ́ fi wọ́ ẹ nílẹ̀, a kò fi mọ̀ ní so that we can guide you on where to go and what to do. Mò ń bẹ̀ yín ni, má fi comment síbẹ̀, má Kí mi láàárọ̀ nísìn, fìyẹn sílẹ̀, ìyẹn kọ́ ni tó priority nísìn. For the next 3 minutes, let us continue to answer yes. The poll is for the Yoruba people only. We now have over 3,000. I am ready to extend it as soon as we are reaching 10,000 to unlimited. But for now, we are still trying to get the 10,000. I'm begging again, we don't need any kind of comment so that we don't lose track. The more you put comment, the more I will extend the time. That means at 7:21 is when I will release the comment, because somebody have just put a comment. Don't tell us anything yet. We just want to know those that have not signed the petition. And the petition will be the only thing that we'll be posting now. And I want that to be activated ASAP by HRH. I want you to start putting that in until 7:21. We are now 7:18. That is the only thing I want to see going up. Just the petition. Nothing more, nothing less. I'm finding it from here as well so that I can put it there as well. That is the only thing I want to see. I will work with you, my mommy, Comfort Nikki. I've got your voice note. A máa ṣe tọ̀dọ̀ yín. Mo ti rí voice note yín, so ẹ má worry. I know I'm dealing with you on that. So màá ṣàlàyé fún yín tẹ́ máa láti ṣe. No comments. Just if you have not signed the petition, the poll is for Yoruba people. The petition is between the Igbo people and the Yoruba people. The petition we're going to present to the parliament. The poll we're going to present to the international community to say that me and you don't want to be inside Nigeria. That is what it stands for. Do not put any comment. I am begging you. We still have 2 more minutes. HRH, I want you to put the proper one as well, the direct link. As much as they're putting the WhatsApp one, I can't find mine here. And you are wasting too much time on that. HRH, that should have been activated as soon as I've mentioned that. Because you're meant to know better. And tí mò ń bá sọ̀rọ̀ tí understand tí mò ń sọ. Bọ́dá ẹ̀pọ̀ ṣì ń sùn ní kò jí. Please, please, please do not put anything yet. If you have not signed the petition, just indicate so that call it to ẹ sọ́nà. Interface fi gbòmìnira nìyẹn o. We are not sitting here without gaining anything. They will get in touch with you, my sister Yetunde. If you have not signed the poll, and we are now can confirm that you can also help somebody in Nigeria with your phone to sign the poll right in front of them. I think it is now possible to do that. Do sign the petition. It is very, very important. Sign the poll. It is extremely important than anything else. We must prove to the international community that Nigeria is a failed country. If you have not signed the petition, at some junction in that petition, they might ask you if you want to pay money. No, you are not meant to pay any money. So don't look at it and say, ah, oh man, it costs £3 and you run away. No, just say, I want to share that petition for them. Because that one is voluntary. We have about, okay, roughly another 1 minute, and then I will allow you to start putting the comment. And we start mentioning that during the broadcast. And I appreciate everyone watching. I can spot you there, Mr. DG, all the way from US. I do appreciate each and every one of you from the bottom of our hearts. Let us work tirelessly so that we can get out of the mess that the contraction, Location 9, Zoo, 419, Area 9, whatever name you want to call it, has kept us in darkness. Thank you very much, Ko Kayode. You will be told what to do. Thank you very much, Akimbo Taiwo. I'm going to show us what the poll looks like, but I am looking for the exact link. I don't know why I'm not getting that coming up on the screen. I need the exact link for the petition. The exact link, not the WhatsApp link. And I don't know what HRH, it looks like, that individual is sleeping because he's meant to know better. And I have it ready somewhere. That's what I've been looking for on this WhatsApp.
And I can't find it. I need a direct link because I want to open it. That's why I'm looking for it. Sister Buki, if you can, Shoga, I need the exact link of the petition, not the WhatsApp link, the exact link of the petition. Thought I had it here. I'm looking for it. I can't find it. Okay, this is it. Okay, I found where the WhatsApp is. I will post that now, then I can open the two and I will show you what we're talking about. And I welcome each and every one of you again. While I'm still trying to get that ready, I will then go straight into this beautiful audio that was done for us somewhere in Ibadan. While I'm looking for, I'm going to post the petition. I'm going to show you the screen, what it looks like. Thank you very much. I've seen it here as well. Yorùbá o, ọmọ Oòduà ní tó tó láti ṣera wa lóṣù ọkàn. So I'm going to turn my camera around while that music is playing at the background, just to show those of you what the petition looks like and what the poll looks like. I will indicate where we are with the poll this morning, and we will check it again before the end of the broadcast. Walata and HRH, please remind me that I want to know where we stand with our poll. As we start this broadcast this morning, where are we with the poll? Yoruba, ba, Yoruba, oh. I'm going to turn the camera around. You can start putting your comment. Thank you very much for your understanding. But if you have not signed the petition, I'm going to show you where we are with the poll. I can say that we now 3,108. I want us to take note of that. Can somebody remind us that we want to show this before 8:30? We open the phone line very soon, but until I play that 17-minute video, very, very important that you sit down and watch it. The broadcast ends at exactly 8:30. My name is Olayomi Koiki. The purpose of this is for the Oduduwa. This platform is dedicated 24 hours, 100% for the Oduduwa children. We do tolerate other people on the platform. Sometimes their comment might not be going along with what we want. Sometimes just ignore it like you didn't see it. We are not all the same, and we have different enemies that are also working with different evil force. So sometimes just don't react quickly to every comment or sometime when people call. Yes, we are working with every media. We are trying to present to you one thing only, freedom. And if I am presenting anything more than that, do not believe me again. And let the Creator and the Eledumare deal with me. But if I am sitting here every day speaking the truth and trying to save us from the danger based on the video I'm going to play, that some people have been talking about it for years, but nobody saw it coming. But now it is becoming glaring. We must be prepared. Thank you very much. That is where we are with the poll this morning. 3,108 HRH Walata. I want you to take note of that. We will review it before the end of today. Once again, their straightforward question. Do you want a new nation? And it says, yes. 3,038 people indicate so. 64 people still want one Nigeria. I'm not sure whether they are politicians, they are individuals, or they are those that are enjoying out of Nigeria. But yes, everybody's opinion will always be different. Do you want a Yoruba nation to stand as an independent state? 3,031 people said yes. Again, 69 people said no. That is about 2.2%, and 97.8% said yes. The next question is just very simple and easy. You just want to know what country you are in. I live in UK. You can be in Nigeria, you can be in UAE, you can be in America. This will give us a view of where all the Yoruba people are during this poll. Again, we want to know which local government you're from.
Mine is Ijebu Ode. Yours could be any part of the local government in the southwest. What is your gender? Again, 479 women have voted. I'm not sure where all the women are from the Yoruba. I'm sure we have more than 479 women across the globe. If we are talking about 60 million people, where are the 60 million? By now, we should have done and dusted with this particular poll. But here we are still struggling with just 10,000. Let us quickly look at the area where people have been voting. I can tell you that most people have been voting from Nigeria, and that tells you that they're tired. That is the graph. The graph went down and up in the last couple of months. On the 18th, we went up. On the 19th, we went up, and we started declining again. Is it because this is not something that you are interested in? That is why we are declining. If we want a nation and we want it out as quickly as possible, a lot of you know how to send messages to all your Christian friends and Muslim friends and all those that are traditionalists when there's an event coming up. Why is it taking so long that we cannot reach 10,000 earmark within 3 weeks or 2.5 weeks that we've been campaigning on this poll? Why? Why are we so not pushing it? Everyone has a role to push this. As much as we talk about it, it is also our own responsibility to make sure that we get people to know about this. A lot of you do different things. Imagine if this is your business. Are you going to allow your business to crumble? We are talking about a nation here. We are very good on the 18th and the 19th. And now we went down. This is the 29th. We went back up a little bit yesterday on the 28th. I'm sure we can do better if only we want this Oduduwa. At the moment, people that have viewed are 10,000, but yet we haven't got 10,000 people that have completed. There's something not right somewhere. Or maybe, I don't know. If we have 10,000 people that have viewed this poll and we have 3,000 people that have completed the form, that means 7,000 people, I don't know whether they are Yorubas or non-Yorubas, just walked in and walked out and say, you are talking nonsense. Are we talking nonsense? Are we sure we want the nation to be independent as we want to? The video I'm going to play to you will tell you that if we are not careful, the war is just around the corner. Good morning, Focus Nigeria. I can spot you there. I'm sure the reason why the poll is taking 2.6 minutes, it shouldn't be up to that. Maybe somebody in location 9. A lot of you have used your smartphone and your tablet to do it. Some of you have done it through the timeline on the Facebook. Some of you are just signing as well, but you refuse to share it. I'm not sure why. A lot of you might say Nigerians are not aware of what we are doing. 1,672 people have actually signed from Nigeria. That is far more than where we have been in UK. Only 547 Yoruba people in UK. That is very, very shameful. That is not good at all. That shows that you sit down every day and call me and say the youth in Nigeria are not ready. But I can prove to you based on this. Yes, they might not be able to come out and talk the way we are talking because we know the society and the system in Nigeria is as bastardized that anything can happen, and we don't want anyone to be kept in trouble. But I can tell you, they are reacting online. They know what to do. They are hearing the message. But those of you in UK that we thought you would be much more, telling us to do 4 hours broadcast because you have free internet. I am not your talk show guy. We've only get 547 of you from United Kingdom that have participated. Where are all these Yoruba people? Where have you been? Are you still happy to be part of the PDP, but you are pretending to be Oduduwa? Are you those that are part of the APC and you are trying to pretend that you are Oduduwa with different flags and different information that you bring out, but you are still working behind the scene? That's why you refuse to sign the petition, so that when your name comes in, then maybe we will know that you are APC or not. Very, very shameful. I'm not happy with that. United States of America. Wow. 293 participants only. That again Indicate that you cannot continue to blame those in Nigeria when you in United States should know better, but you have refused to do anything. This whole month that we are going into from today, it's all about the awareness. The more you speak against those in Nigeria, I will come back on these statistics and this graph and tell you, you are not playing your role in United States and United Kingdom. We are meant to be the force to push this as well, but we can't do more than that. United Arab, 96 people have voted there. In Germany, only 57. In Canada, we only have 57. And these are the remaining countries. Jamaica, 1. Lesotho, 1. Burma, 1. Tanzania, 1. Azerbaijan, 1. Tunisia, 1. Tajikistan, 1. Bulgaria, 1. Bolivia, 1. Afghanistan, 1. Are we saying we have Yorubas in all those areas? Amazing. Gabon, 1. Georgia, 1. Guinea, 1. Indonesia, 1. Armenia, 1. Uganda, 2. Ukraine, 2. Switzerland, 2. Qatar, 2. Norway, 2. And Mali, 2. Let's come down here. Those participating in Nigeria, because this is meant to be for us all. Lagos have 1,443 participants. That tells you they are far better than those of us in United Kingdom. So when time you're calling, make sure you know what you're talking about. Kaduna have 223 participants. I got a text message from someone in Kano that we must continue to talk that there are so many Yorubas in Kano in the north, and we must carry them along with our discussion. And I hope that individual, if I can get through to him this morning on the telephone. Again, Kaduna have 223. And I think Abuja is somewhere as well, if I'm right or not right. Okay. So that is where we have so far. And I'm just now going to bring the screen back to my face. Then I'm going to quickly click on the petition and show you where we are with the petition. Where is the petition? Okay. Okay, Sister Buki, I'm not sure. Okay, let me open this. Okay, Sister Buki, that link that I sent to you is just meant for you only. So, okay. The one I sent to you, Sister Buki, is for you only. That should be for you only. So that one I sent to your WhatsApp this morning that you must have received is only meant for you, Sister Buki. I should have told you that, but that's fine. So I'm just going up. The one that was sent to you was meant to be for you only. I'm going to open this and come back to the broadcast to do something. If you have not signed the petition and you are watching this broadcast, I would advise you to please do so now. I sent you something this morning that is meant for you only, Sister Buki. So, but I think I saw something now, so I'm not sure whether, okay, maybe I'm just mixing it up. The one I sent to you on your WhatsApp should not be sent out to the public yet. So if you haven't sent that, that's fine, because I think I saw something and I'm thinking maybe that is what I saw, but I can't see it again. But that's fine. We just continue with the broadcast, because I'm trying to look back with the comment where you posted it. Thank you very much. Good morning, Omolara Yabo Ajala, my big mom. Welcome on board. A lot of you have not signed it. Wahid Wasiu, I can spot you. Good morning. Sorry, guys, I'm trying to take something out. I've seen it. Bear with me, guys. Sorry.
I need to put this one down. Let's just play something, and then while I'm trying to, there's something I need to take down.
Ẹyẹlé mo mú wá o, àdàbà mo mú bọ̀.
The comments are traveling very fast.
Inú bíbí n ò fi iṣẹ́ mi rán, ẹ̀dọ̀ funfun ò fi iṣẹ́ mi wọ̀.
If you have not signed the petition on the poll, please go and do that now.
Orí adé tuwatuwa pẹ̀lẹ́ tí ìṣayà Ọ̀rúnmìlà ni mo pè é.
It is very, very important.
Àlàáfíà, àlàáfíà fún gbogbo ọmọ Yorùbá, àlàáfíà fọ́mọ Oòduà, àlàáfíà fún gbogbo orílẹ̀-èdè Yorùbá pátá.
Very, extremely important than anything else. Can we sign for our family? Your family has to be, well, if your family is with you and they have approved you to, yeah, why not? You can do that. Elijah Jubike Okanlawon, ẹ lè sign for family yín. Can we sign for the family that do it once on the phone? Yes, you can.
Ọ̀rọ̀ ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká wòra wa ní.
Okay, that's fine, Sister Buki. I was just a little bit, because the one I sent to you is a private one. That one shouldn't go to the public.
Ọ̀rọ̀ ọmọ Yorùbá,
That's fine. All right. Okay, so I'm going to show you where the petition is. I've shown you the poll.
bàbá pẹ́ lórí mi, èjì kèṣì, àmọ́ bá mi níbẹ̀.
Okay. All right, I can't see the, okay, I've seen the petition.
Ọmọ Yorùbá
So this is what the petition looks like. As you can see, I have done mine. So it says, Koiki, two things you can do today is maybe help us to sign. Sometimes they might ask you, do you want to pay for any support? You just say no. You don't have to. But I can share it. I can click share now.
Mọ̀dákẹ́kẹ́ abẹ́
And then, as you can see,
Òṣogbo ìrẹ́lì abẹ́
at the moment, we have 1,356 new signatures were added to this petition. Thank you very much. You can see most of you doing that from here. Continue to do that. It is very, very important. And then all I'm going to do now, I'm just going to share it to my Facebook. And that's what I'm doing now. You can share it as many times as possible. It doesn't cost you anything. It's free. And then I've done that. And then I can then come back here.
Àjèjì ọwọ́ kan ò gbárùkù orí, àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, òtítọ́ ọ̀rọ̀ ní bàjẹ́ ká ẹ jẹ́ ká pawọ́pọ̀, ká lè lẹ̀lẹ̀,
And it is very simple and easy. We just want to tell the world that Nigeria is in danger.
ká látẹ̀wọ́ lẹ̀ o, ká lè
And I will prove that to you with another video I'm going to play this morning.
ká lẹ́nu ní
There's a war coming if we don't take action quickly.
àlùkò níjà méjì oníjà, ẹ jẹ́ ká sowọ́pọ̀. Ìfẹ́ dákun fẹ́ràn Mọdákẹ́kẹ́, Mọdákẹ́kẹ́ dákun máa gbàdúrà fọ́yọ́, Ọ̀yọ́ mọ̀mọ́ yọ Jẹ̀ṣà sílẹ̀ o,
So thank you very much, those of you. And once again, I can tell you that a lot of you are now come back up again. More people are signing.
Ẹ̀gbá gbàlejò
Continue to sign while we continue with the broadcast.
ẹ jẹ́ ká sowọ́pọ̀.
Get your water. Get your tea. Axoba Bambo Odunowo.
Wọ́n ní kẹ̀rẹ́ níjọ́ o, wọ́n dẹ̀ ní kẹ́ máa níjọ́ o, wọ́n lákọ̀dá ẹ̀.
Welcome on board. That is tó bá ní etí nílé etí lóko, gbogbo tó ń lọ ní Nàìjíríà kò sí tọkùnrin yẹn ò mọ̀. Even though pé kò sí nínú Nàìjíríà, gbogbo tó ń lọ ní Nàìjíríà lórí wọ́n fẹ́ ìjọba ni wọ́n fẹ́ ṣe kíní, kò sí nǹkan tó ń lọ ní Nàìjíríà. Thank you very much for joining. A lot of you might want to know, why are we doing this? We should work to save Nigeria. Don't bother to save Nigeria, because Nigeria is not going to save you. Don't bother. I'm going to push it now because I want to make sure that we capture as many things. So I'm going to do it quickly. But I want to play this quickly to you. This was Professor Banji Akintoye yesterday conversation. I want to see if the volume is loud if I connect my speaker. Okay, let me release the audio.
Irredeemable Fulani fundamentalist and hegemony.
Okay, what I'm going to do is not too loud. So I'm going to connect the speaker and then I'm going to just turn the camera.
Bluetooth mode has been on.
So
Now is aux in mode.
let's see now.
How do you want to get rid of such people? They have indoctrinated their people that their role is to control all of put it in.
Don't worry about the ọmọ Oòduà tó ń sọ̀rọ̀ lẹ́yìn yẹn. So I'm going to turn it now. This one is 6 minutes. This was part of the Yoruba World Congress that took place in London yesterday, the inauguration. I'm sure a lot of you watched it, but I captured Some of when Professor Banji Akintoye. It's two video. I'll try and play the two video, and then we'll play the remaining video. Then we'll open the phone line. If all goes as planned, our phone line normally meant to be open before 8 so that we can get so many callers before the end of the broadcast at 8:30. It's only a 2 hours program. I will be back again in the evening. Some evenings, sometimes we may not be back because some other programs are running. But our morning program will continue every day. Let us enjoy this.
Irredeemable Fulani fundamentalists and hegemonists. How do you want to get rid of such people? They have indoctrinated their people that their role is to control all of us. And that those who don't want to be controlled will be exterminated and be banished from their land. And that's our situation. But we don't hate them. We know that they are under some pressure. But the answer is that we should separate ourselves from them. And also, many of them themselves are now saying that the answer is to dissolve Nigeria. Many of them themselves are now saying that what our fathers told us will happen is already happening. There is going to develop a consensus for people to go and take care of themselves in new countries of their own. That is going to happen. It is beginning to happen. And we must not be the Yoruba. We Yoruba people must not at this point develop fear where there is no need for fear. I wish you luck. I wish the Yoruba Nation luck. I wish the Yoruba Nation success. I am sure that we are on our way to success. And we should be rejoicing at that success. And those are our people who know how to go to the roots by going to Ifa should do so every day. And their question before Oduduwa, before Ifa should be, how
We lost a bit of the signal there, location 9.
Network, wọ́n máa padà wá network.
Okay.
No, he will come back, yes. Our father will come back. That is a powerful message coming from our leader, Professor Banji Akintoye. We should all understand that the man has said it time and time and time again. Restructuring is not the answer for Yoruba people. We want a total dissolution. Our mother, Erelu Ayorinde, also said it. The new wife, make sure you get your husband out. And that's your deal, is to make sure she is out of that contraption. And that is what we're working to. Any Yoruba social group that might be playing game, one way or another, I want this organization to stand firm behind Yoruba World Congress. And let us fight it together. Let us see it through. You can trust this man. His word has never changed. And I don't think 85 years old man word that he has been saying for over 20 years will change now. If you have something you want to say, Mr. AY, please, over to you, sir.
Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́. Ẹ ṣeun gan nínú mi dùn. Ọ̀rọ̀ tó tí àwọn bàbá wa gbé lẹ̀ yìí, ọ̀rọ̀ tí ó múnú wa dùn nítorí gbogbo wa ti ń bẹ̀rù. Àmọ́ mo fẹ́ kí a ní ìfọ̀kànbalẹ̀ torí bá àwọn bàbá wa bọ́ ṣe sọ̀rọ̀. Wọ́n ní a máa gba nǹkan wa padà, kì í ṣe pé bóyá a máa lọ bẹ̀bẹ̀. Àwa ọmọ Odùduwà a kì í bẹ̀bẹ̀ lórí ilẹ̀ bàbá tiwa. A máa dúró, a máa gba nǹkan wa. A dẹ̀ máa ṣe é pẹ̀lú pẹ̀sẹ̀, kò sọ̀rọ̀ jánu kínní. Àbá yàn gbà dùn nǹkan, àbá wọn dùn nǹkan wọn. Ilẹ̀ bàbá wa, ilẹ̀ tí àwọn bàbá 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 tó bí bàbá bàbá wa tó gbé fún wa, làwa béèrè, làwa gbà, àti ẹ̀ béèrè, àwa gba nǹkan wa padà ni.
Torí a máa tọ́jú àwọn èèyàn tiwa. Ibi tí ọ̀rọ̀ wa wà nìyẹn. Torí náà inú mi dùn nǹkan tí àwọn bàbá wa sọ. Wọ́n á dẹ̀ pẹ́ fún wa. Wọ́n ti wà, ọ̀rọ̀ wọn ó dúró lórí òótọ́. Ọ̀rọ̀ àwọn bàbá wa ó dúró lórí òótọ́, kò dẹ̀ ní yẹ̀. Lágbára Èdùmàrè, lágbára Oòduà, kò ní yẹ̀. Gbogbo ń tán sọ báyìí, àṣẹ ti bò ó, àṣẹ wá, àṣẹ wá, àṣẹ ti bò ó. Torí náà gbogbo wa táwa nínú bíbá yìí, gbogbo ọmọ Odùduwà ní gbogbo àgbáyé, ẹ má jáyà, ẹ má jáyà. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀, gbogbo ibi tá à ń lọ sìn, ó ti àwọn bàbá wa, gbogbo àwọn bàbá tó ti sùn, wọ́n ti jí.
Because of time, I will leave that and I will go straight to the next video that I told you about. This video came out in 2016. It only popped up by somebody sending it to me. I've reached out to the woman and I hope she will pick up the message and come back to me. This is the video. Let us carefully listen to it. It is very, very important. There is a war that is looming, and she picked that information in 2016. Her name, for those that might want to search her out, her name is Evangelist. 1 minute, guys. I got the name yesterday. Her name is Evangelist Funmilayo. I don't know her. I've never seen her or hear anything about her until when this video was sent to me and I watched it before going to bed. And I want you to watch it carefully, listen carefully to every details. Nigeria will collapse.
He even writes his name. He doesn't hide himself. This one is too bold and blunt. Ever since President Muhammad Buhari took over the mantle of leadership of this great country, Nigeria, we Hausa Fulani have come under severe media attack from enemy of progress. That means he has been standing on their way. Do you know what that means? God has started working among them. He agreed before he get there. But God puts confusion in their midst. But that confusion is not yet okay. We need more. Because it is God that taught him to delay. If not so, our budget. You see how the man delay. Delay this, delay that. Because the assignment given to him, what Nigeria is expecting is different to the assignment on his table. Some people say the man is slow. The man, no. What he's facing is different to what we are talking. Are you telling me he doesn't have power to control fuel? He has power. But with who? At the time, Bob scatter everywhere. Kill all the manager and the director and the company. I will see who will employ you. Whether or not dead body will come employ you from the grave. By the time Bob scatter everywhere, kill all the manager and the director and the company. I will see who will employ you. Whether or not dead body will come employ you from the grave. But let me make something clear to you. Stupid fellow hunting us. Whether you love us or hate us, it doesn't change anything. We are who we are, and we will continue to remain like that. We hate you even more, and we can never love you because you are all evidence. And you know, the people they call evidence, anybody that did not follow is an evidence to them. I pity those of you who keep deluding yourself that we can love and trust you, simply because you work against your people to our own advantage. Imagine that statement. He said he pitied those people that they are giving them information, helping them, and supporting them to destroy this nation. He said no matter how you support them, we still hate you. He's talking about Tinubu. No, there's no way a Yoruba man will be a faithful Muslim. You are still an evidence to them because you are Yoruba. Kò sí bó ṣe lè jẹ́ ẹlẹ́sìn òdodo tó kò jẹ́ Yorùbá. They say even though you work against your people to our own advantage, yet we hate you. Can you hear that? They are the people that you can't say, you can't beg. That thing called mercy is far away from them. Many of you have this message. You won't forward it to your brothers and sisters. You will keep it to yourself. And you say it is well with you. It is not well at all anywhere. Nothing is well this time.
Let's stop deceiving ourselves. Nothing is well. I imagine if our leader will read this and keep quiet. I heard that the stupid governor of Oyo State, Ajimobi, said that they won't accept the proposed grassy bill. That means they have passed this bill to all governors. Only Oyo State governor reject it. Among all the governors, only Oyo State governor reject it. All the remaining governor as accept. Why? Because it's at the expense of their life. They will try to kill them. They even say that they will bring cow into the church, and if they try to stop them, they will kill you. I will read it now. But my message to that VT Yoruba pig is that if you don't want to give us your cursed land, we will rear our cattle not only on your farmland, but in your churches. And if you try to stop us, we will kill your chicken, your hearted men like rabbits, and then turn your mother's wife, sister, daughter to our sex slave like we have been doing. He said, if we bring cow into your church and you try to stop us, we will kill all the men and we will turn all the women to sex slave. Pé gbogbo ọkùnrin la pa á sì mọ báwọn obìnrin yín sùn bá a ṣe máa ń ṣe tẹ́lẹ̀. You remember he said the land is a cursed land, Yoruba land. Yes, it is cursed. Because one of our fathers cursed us that we will never be united. And this is the secret in their hand, that we will never be united. He even said it. He said we are betrayer. Let me read it for you. He said, it is either you give the whole of South to us to use as grazing service, or we soak it with your blood. Nínú kẹ́ fi gbogbo ilẹ̀ yín fún wa àbí ká fi ẹ̀jẹ̀ yín ká fi rẹ ilẹ̀ náà. And what you will do, like you always do, is noise on Facebook and Twitter. You see, they have discovered us. They say, there's nothing you can do. The only thing you can do is to make noise on Facebook and Twitter. Ngbo. Have you ever seen anywhere Yoruba gather and say, if Shebi Biafra people, they try. They even gather to make war. Have you ever heard anything from Yoruba? You cannot be united against us. Who will in your midst, who will divide you for selfishness and love money? Do you know the reason why they sponsor them? If we take over, you will be one of the lion's share of the oil. So you'll be one of the lion's share. So all the money you spend, we will give you back. In fact, OIC will pay you back. That is why they are selling us. And you will never see any of their children around here, here in abroad. Can you see? He said, now hear what they say. He said, such traitors characters can never survive in our own midst because we burn them and their families. Can you hear that? They say people like that cannot sustain in their own midst. They will burn them, both their family. Wọ́n ní ọ̀dàlẹ̀ èèyàn bí irú wọn yẹn tó wà láàrin wa tá à ń pọ́n lé yẹn. Wọ́n yẹ pé ọ̀dọ̀ àwọn ni àwọn á ti pa tìrantìran á jẹ wọ́n run ni wọ́n á jẹ ilé wọn run. Ṣùgbọ́n àwọn aláàánú wọ́n wà lọ́dọ̀ wa, wọ́n ń gbilẹ̀. Ẹ máa wà àwọn ọmọ wa ní bus stop. Bàbá o, wọ́n á tún máa kí wọn. Ẹ àwọn náà dẹ̀ ń tà wá. They are selling us. I so much detest Southern Christian, because they are the problem of this country. If I have my way, there won't be any functional church in this country anymore, especially in North. That's why I am so much happy with Governor El-Rufai, who is living up to the expectation of Allah in Kaduna State. We are not really pleased with slow to implement everything we ask him to implement in this country for us.
It's too
He has not even done 20% of the national Islamic agenda. What is waiting for? What is he waiting for? I don't know. Can you hear that? They say he has never implemented even 20%. And we will make life unbearable for Igbos like they are in hell. And yet, we won't let them have their useless Biafra, because the whole of South is a conqueror territory. We can never see Yoruba as alien.
No matter how hard they try to please or serve us, because they are born traitor and evil. Those slaves in mid-belt will continue to be willing tools in our hand. And the day they attempt to raise their head, we will cut off their head like wheat. I lack word to tell the inconsequential and always crying Niger Delta, because what we are waiting for is to declare state of emergency in River, Bayelsa, and Delta. Then we will show them how to use power. Did you hear that? So, part of the work that Buhari must do is that to declare state of emergency. The election that they are, those places, they do some election recently. They thought those elections would turn to serious war and they would declare state of emergency. They have already bribed some people to cause battle so that they will declare state of emergency. And the person they will put there as a governor will be their man. And the work will start. Can you hear that? We are at war with you people, but we won't allow the country to break up. Imagine. They say they will fight us, and we won't allow. And all of you praying that Nigeria should not separate, then you are supporting your enemy. Because the last time that I said that, me, I don't care if Nigeria separates. Some pastor came to me and said, "Mommy, it's not good now. It's not good now. Eh? We are praying for one nation." Me, I did not join you to pray for one nation. Because we can never be one. We can never be one. So if you are one of them praying for one nation in Nigeria, change your prayer point now. Don't.
It's going to come back. It's going to come back in a minute again. It's part of the video.
Now, maybe you don't know. This is it not, is it this year or last year that make us 100 years? Last year, thank you. That last year, which is 100 years, is the last hope of OIC on Nigeria. Assuming a Muslim leader did not come to the reign, OIC will have cancelled the map forever. And they will leave us alone. We will not have problem. All this Boko Haram or everything, they will be forgotten. Silence forever. But because of selfishness, all we need is information. And information is power. Let me now tell you, those people scandering me up and down. Evangelist Fumi is this, is that. They know I will blow out Mizu. During that time that people supposed to listen to me. Everybody know I have information to give to the world. Many people that reject me that time, they say she's a python. They say she's this. They say she's that. A time is coming, all of them will regret. Ah, even though she's bad, she gave this information, but we didn't listen to her because they say she's evil. National Grazing Reserve Council Bill. You where you know book, what does that mean? What's the meaning of National Grazing Reserve Council Bill to the National Assembly? And I was surprised at what I saw. The bill creates a council to be charged by a chairman to be appointed by the president. That means anybody that want to be appointed by the president, this is what they want them to do. Listen. The council shall have the power to take your land anywhere the land is located in this country, and they pay you compensation. The compensation is not to the community, the person that will sell the community to them. Your land, when taken, shall be assigned to headmen who shall use your land for grassy purpose. You know book now. Can you tell me what that means? That means when they take your land, before they will give it to the Fulani that is rearing cow, that means all human beings there must be killed. Yes, now. Èèyàn ò lè wà láyé kẹ́ran máa lòlú now. They will clear everywhere. The council shall have the power to take your land anywhere the land is located in the country And then pay you compensation. Your land, when taken, shall be assigned to headmen who shall use your land for grazing purpose. They shall bring cow to the land, and you shall lose the land permanently to those Fulani cattlemen. If you feel that the council was not right to take your land, you can go to court. But before you go to court, you must first of all notify Federal Attorney General of your intention to sue the council. Apart from notifying, you must get the counsel and authority of the Federal Attorney General before you can sue. So that means that if the Attorney General refuses to give this counsel to the sue, you have lost your land. Imagine. Who is going to be the Attorney General? One of them. So if you want to go and sue, you must take permission from him before you go and sue. And surely he will say no. Hey, hey. And this law, when passed, shall apply to the whole country. So it means that your land in the village or anywhere is not safe. It's part of their plan, no? And this is the reason why they are annoyed with Buhari. He's supposed to sign it and pass it across. Those are one of the things that they are. Those are one of the assignment given to Buhari. Your land from your any time they want and pay you whatever they want as compensation, even when you don't want to sell. And remember that for you to get compensation, you must have documents showing or proving ownership. Your papa farm, any document on it? Before you want to collect compensation, you will have document to prove that this land belongs to your papa. Okay. You get C, that means you collect C of O. You that your papa gets land like maybe 100 acres. Which money you go get to collect C of O for 100 acres? You never, you when you cannot build a house, you won't collect C of O for 100 acres. You thought it's a small money. Means everybody will lose and we will become stranger in our own land. So I think that we all in the southwest, south-south, and southeast must rise up and reject this bill. We must do all things to force our National Assembly member from passing that bill into law. He said we should do something. Oh yeah, what are we going to do? We lazy one. We are too much afraid. I said, my pastor tell me this morning that I should be careful. Danger is coming. Yeah, he's right. But if everybody is afraid of danger, let's hide. Go and carry a blanket, cover your head. Enter your room. He will not knock door. He will blow your door. Please share this with any Nigeria you know. Save our children's future. Nigeria belongs to all of us, not only certain people. Pray for Nigeria. That is one. You see how sweet is the message? Because you all that, God, my problem. When Bob come, he will even put an end to your problem. Because the moment they kill you, you don't have problem again. Abi, the only one you will face is hell. So forget your problem now. Some people will go and hit and say, the reason why I come here, the mama no talk about it. Forget, I don't want to know your reason now. Let us reason together.
My phone is full up. Sorry, guys.
Last question right here. Shaq, let's just say that a
I'm gonna come out of the broadcast for just few seconds because the phone is quite heavy, and I'll come back in again. +447594050979. When you call, the time, straight to your point. After 30 seconds, I will disconnect it from here. So +447594050979. If you want to call the broadcast, we need you to continue to support the media work because we need to buy few things so that we can continue to work tirelessly. And one of those things I need ASAP, we need to get A second-hand iPad is less than £120 on eBay. I need that ASAP, especially when I'm doing my broadcast outside. That is number one. We also need to put some of our video on Facebook where we will pay for it so that we can get more people to watch it. That is number two. Look, media has a big role. I wish I have seen this video in 2016. I only wish. Bí a ti dá gbogbo ẹ̀rú tipẹ́tipẹ́, but it indicates that it's not too late. I've sent a message to the two numbers of that particular evangelist, and I hope she will read it and come back to me, and she will grant me an interview with her. If only I have seen that video in 2016. Ìyẹn lásán àti fìyẹn promote pé let us shut down Nigeria. But wọ́n ní tásìkò báyìí tí tó fún nǹkan kò tí tó náà ni. I cried going to bed yesterday after watching that video. For a woman in Nigeria to raise her voice, getting the message out, but they suppress her. Those of you that still believe in all your other pastors, I still don't any pastor. Awareness is what we need to create. A lot of you have asked each time I post on the Facebook, somebody has promised me some t-shirt. They are sending it from Nigeria. It should get to Ireland anytime soon, and they will send it from Ireland down to me. And when I posted those t-shirt on the Facebook, people think we are going to be giving free t-shirt. I don't understand what you mean by that. You are telling me that you don't have your 3,000 naira to go and get your own t-shirt. Because of time permit, I'll go straight to my caller from Ekiti.
Waiting for pairing.
Ẹ káàárọ̀ bàbá, ìgbéra ńlẹ̀ ní kíákíá torí àsìkò.
Ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ nìyẹn bàbá.
Bluetooth mode has been on.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àṣẹ Èdùmàrè.
Kò ní rẹ̀ yín o.
Àṣẹ.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣọ̀nà bí fídíò ẹ ṣe máa káàkiri. Èmi náà send ẹ̀ sí yín lánàá. Kí gbogbo àwọn tó sọ wípé irọ́ lẹ̀ ń pa kán lè mọ̀ wípé òdodo ọ̀rọ̀ ni.
Àgbọ́yé, àgbọ́yé bàbá.
No going back o. Odùduwà yá ti gbà á.
Àṣẹ Èdùmàrè.
Ṣé ẹ gbọ́ mi?
Àṣẹ Èdùmàrè, bẹ́ẹ̀ ni.
Adára fún yẹn, kúṣẹ́ náà o, kò ní rẹ̀ yín o.
Ẹ ṣé gan ni. Àṣẹ o. Bàbá Èkìtì ló pè yẹn, láti Èkìtì làwọn ti pè. Gonna turn the speaker on. So, like I said, the media work equipment needs to be upgraded. And if we really want to push the message, we have said it time and time again that you will be part of that. Don't send it to the Naira, because I don't, there's all the money you send to Naira goes straight to the work that they are doing on the behalf of our work with Oduduwa and some other areas that we cannot mention on the Facebook. But if you send it through the PayPal, we can bring it back to pounds and we can use it purposely for a year. If you send it to Naira, I cannot convert it back. But like I said, a lot of us will be doing different things, and some of you will also play a role. And if you still believe in one Nigeria after watching that video, a lot of you that have asked for it is on my timeline. I've tried to share it. If you go on my timeline now, Olayomi Koiki, you will see it there as the first page because a lot of messages come through. And also, I think that's part of what this phone is telling me. I only have less than 100 MB remaining. Your device is running very low because that video alone is about 17 minutes and it's on this phone.
Yà ẹ ló kúrò jẹ́ kú ẹ.
Ẹ káàárọ̀.
Ẹ jọ ṣe rí fídíò yẹn.
Waiting for pairing.
Ẹ bá print ẹ jáde kẹ we can be able to pass it round.
Okay.
Fáwọn òpònú ọ̀dẹ̀ tí wọ́n ṣe sọ wípé bàbá àwọn Tinubu, bàbá àwọn Amosun, nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn ti ya wèrè. I don't know what is happening to those people.
Bluetooth mode has been on.
So we need to send them for them to hear kọ́ lè kẹ́kọ̀ọ́. So thank you very much. Ẹ ṣé.
Thank you. That's Paul from Cambodia. Let's check where we are with the poll. Our poll is giving us 3,127. If we get close to 10,000, we will release it to unlimited. We'll just pay for another 213. We have another caller Calling us. Hello, good morning, caller. Your name, where you calling from?
Good morning, sir. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ sir.
Eka.
Olúwakẹ́mi ni láti Egypt.
Okay, Olúwakẹ́mi, káàárọ̀, báwo ni o? I think first time caller.
Fine, sir. Bẹ́ẹ̀ni, sir.
All right, gbéra ńlẹ̀.
Ṣé ti rí nǹkan tí èmi rí níbi ọ̀rọ̀ yìí ni pé bó bá máa dogun yóò dogun, bó dìjà yóò dìjà. Ṣé ti rí gbogbo nǹkan tó bá máa ṣẹlẹ̀ pẹ̀lú fídíò.
Bluetooth mode has been on.
Àwa ọmọ Yorùbá náà, a ní láti gbéra, a ní láti ṣe ká sọ́ra wa di oṣooṣù ọwọ́ máa yọ dànù, but ká sọ́ra wa bíi igi àgbọn tí bójò bá rọ̀, bíjì bá ọjà, kò lè wó dànù, but ìgbálẹ̀ ó máa yọ dànù. Ṣé ti rí àwọn bàbá olórí burúkú yẹn tí wọ́n pera wọn ní leader, tó bá máa lọ bọ́ǹbù wọn mọ́lé kọlọ? Nǹkan tó kàn máa ń dùn mí ni pé àwọn tó jẹ́ bíi area boys yẹn, ibi tó yẹ kó kọjú ìjà sí wọn kí n kọjú ìjà sí, but nísìnyí báyìí, nísìnyí ojú gbogbo wa ti là á, ṣẹ́rú lọ́ndà anybody mọ́. Olórí burúkú wọn, gbogbo àwọn ọmọ wọn abroad ló ń kó wọn lọ. Àwa táwa rí owó, táwọn òbí wọn ò rí owó kó wa lọ sí abroad, kí ni ká ṣe? Kí ni ká ṣe? Ẹjọ́ nítorí ọlá fẹ́ pín fídíò tẹ ṣe yẹn tí ẹ play yẹn, a ní ìdí ẹ̀ ká ṣí ẹ̀ káàkiri orí Instagram, Twitter, gbogbo ẹ̀ pátápátá.
Ó ṣe gan ni. No problem. No problem.
Mo mọ̀ pé gbogbo wọn náà rí gbogbo nǹkan tó ń lọ, but selfishness wọn ni ò lè jẹ́ kí wọ́n mọ̀ nǹkan tó.
Bẹ́ẹ̀ni.
They know what to do. They are going outside, they see what is happening outside. Egypt ni mo wà yìí náà. Mi ì kàwé, ṣùgbọ́n life mi better ju ẹni tó kàwé lọ Nàìjíríà.
All right. Let's tún fẹ́ lómi láàyè.
Kí ló dé?
Ó ṣe gan ni.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run máa ràn yín ṣe. Ẹ ní kú sọ́nà bí èéfín, ìdílé yín ò ní parun.
Ó ṣe gan ni. Àṣẹ. Amen. Ó ṣé gan ni.
Thank you so much.
Thank you. Don't expect those of you on this WhatsApp, which is the phone that I am using to communicate, more they send anything. This phone, I have told you, we need to upgrade it. It's only 16 gig. It's already full up. Imagine 16 gig memory. It's a phone I have been using for almost 2 years. So the only thing I can tell you is we will try and upload it on our YouTube, and you can go and pick the link from there. Purpose the phone you sọ fún mi nísìnyí ní you have less than 100 MB remaining. Your device has slowed down and some features may not be available. That's what it's telling me. Tí bá di click nísìnyí, ó máa kúrò lórí screen yẹn, because that video alone is 17 minutes. Media needs a lot of equipment to be able to do the job properly. And it is up to every one of us to key into that so that we can do more. There's a lot of work to be done, especially if you want us to be very, very creativity. There's a lot of work. So I won't send anybody the video. If you're sending me a message here, you won't be able to get it because there's no room for that. And I hope you realize that you say you have business in Nigeria, bí. Tógun bá dé, wàá rí pé ìwọ àti business ẹ̀ gan. You hear the woman said, you are hiding under your blanket. They will blow you away. That was in 2016. That was 4 years ago. 4 years ago, we did not see Boko Haram in their video telling us they are in some areas. That was 2016. So if that woman saw that in 2016, and 4 years after that, they have more become powerful, it tells you that there's something out there that we need to do quickly. So ẹ máa fẹ́yìn, ẹ máa rò pé eré ni. By the time tó bá wọlé dé, sórí ìwọ tó ń sọ pé o fẹ́ ṣe business ní sórí olówó tó náà lówó Nàìjíríà, sórí tó bá dé, òun gan ní ráyà rẹ̀. Bó ṣe máa rí nìyẹn. Sign the petition. We have about 14 minutes. We will end the broadcast at exactly 8:30. Good morning from Badagry side. Gbéra ńlẹ̀.
Ẹ kú iṣẹ́ o, Ọlọ́run máa fagbára kágbára yín o.
Àdúpẹ́ fọlọ́. Kò sí time. Nígbà tí ní kẹ́ gbéra ńlẹ̀, kò sí time. Mo ṣe ń try láti push.
Ok, so nǹkan tí mi fẹ́ sọ ni pé à ń tẹ̀ láti create awareness nígbà yìí more and more. Àwọn èèyàn jẹ́ tí ó ń tọ̀nà díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ mọ gbogbo èèyàn lè tọ̀nà lẹ́ẹ̀kan náà, but ká máa gbáradì lẹ̀ o.
Torí àwọn people yìí, ẹ wo tẹ́ bá ráwọn fídíò kan tó ń post sórí internet tó àwọn Boko Haram yìí, ẹ wo àwọn ammunition tó ń lò. So ẹ jẹ́ káwọn èèyàn wa mọ̀, any means, torí àwọn people yìí, they are ready to do anything. Ẹ̀yin náà wo orí nǹkan tẹ́ play láàárọ̀ yìí, tẹ́ tó ń kún wa gbọ́ yẹn. Ẹ̀dẹ̀ ní pé 2 years ago ni woman yẹn ló ti sọ̀rọ̀ yẹn ní church. Àwọn èèyàn kan dẹ̀ hide video yẹn. So Ọlọ́run fún wa ṣe, Ọlọ́run fún wa ṣe.
Thank you very much. Because of time. If you still want to join, the number is +447594050979. The line is breaking. Okay. I'm not sure what you mean by the line is breaking, my auntie. Our awareness month start from today. Go and do your own. Don't wait for, look, all those excuses. I should do the flag, and you are wasting time. Go and do whatever you can do. Call Oduduwa on it. Start wearing it. Start telling people to start wearing it. Ogun tó ń bọ̀ ń sọ fún yàn. Stop waiting to say we are waiting for a flag. What flag are you waiting for? There's a lot of things that indicate Oduduwa. Just go and do the T-shirt. Do yours as well, those of you outside Nigeria. Stop wasting time. We haven't got that time. Go ahead quickly. Good Good morning, Mr.
Good morning.
Jude.
God bless that woman. And Oduduwa is here because that woman is a woman that sees tomorrow. That's the only thing I want to say.
Thank you very
God bless that woman. That's a woman that sees tomorrow. It's people we need in Africa. Somebody like that woman. So God bless her.
Thank you, Mr. Jude.
See you.
Thank you. Stop waiting and say, oh, we are still waiting for a flag. What flag are you waiting for? Get something, pick it up, take it to the printer, let them print it and start wearing it. If you can do two for the people around you, make two. We need to start creating awareness. Ṣé rí gbogbo tá a ṣe yẹn, this one the flag ni, and the flag ni. We love excuses, Yoruba people. We just love excuses. Sometimes you read the comment, just like I have read, don't worry about it. We have so many people that sometimes their number 6 doesn't work the way it should work. And I don't have to respond to that comment. So what are we saying? Kí là ń sọ? Ṣe rí ìwọ tó ṣe ń dúró pé kí flag kan dé? Okay, sorry about that. I'm not sure what happened there, but I can tell you that it's not been flagged. So it might be the internet. Iṣẹ́ tí gbogbo wa máa ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Iṣẹ́ kan làwa gbé dání. Iṣẹ́ kan ni kí ìwọ náà gbé dání. Nobody should ask for the video because, like I said, you will not get that video. Ó ti ṣeé ṣe ni ká máa sọ, ó dẹ̀ máa bọ́ sí i. Bọ̀ kó tó di pé ó máa bọ́ sí yẹn, gbogbo wa la ní iṣẹ́ kọ̀ọ̀kan tá a máa ṣe. Iṣẹ́ yẹn dẹ̀ di pé ká accelerate ẹ̀. Má yẹ kó dé bá àwọn ẹbí tiẹ̀ àtẹbí tèmi lójijì. Sọ fún àwọn tó wà tó jẹ́ bíi tiẹ̀ nílé, fi owó ránṣẹ́ fún wọn, kó bẹ́ẹ̀ tẹ aṣọ, kó bẹ̀rẹ̀ sí í wọ̀. Ìwọ tó nílé. The number, it's only on WhatsApp. If anybody is calling the number directly, you will not get through. I have said it, it's only WhatsApp. The number cannot be called directly. So if you call in directly, it will not come through. You only call the number on WhatsApp. And we have less than 9 minutes before the end of the broadcast this morning. So, gbogbo wa la ní èèyàn nílé. Èèyàn kan tó pè mí lánàá, àwọn tóun ṣe, ó ní ìlú ìlú lòun ní kó gbé lọ àwọn aṣọ tó ṣe, torí bọ́ bá gbé tó bá wọlé kó àwọn tèkó dákọ̀ mọ̀, a fẹ́ get message yẹn kó wọlé dáadáa níta ni. Olúkálukú àdẹ̀lẹ̀ oníṣẹ́ tá a máa ṣe. Àwa ń ṣe tiwa.
Elédùmarè á ràn wá lọ́wọ́. Bó bá fẹ́ ràn lọ́wọ́, so be it. But àní dúró, àní torí pé torí àní gbogbo nta máa láti máa fi ṣiṣẹ́ ká dẹ́nu dúró, iṣẹ́ yẹn máa máa lọ torí pé iṣẹ́ ta ti sọ pa fẹ́ ṣe ni. But we all must play a role so that this can work through quickly. Good morning, caller Gbenga.
Hello, hello, hello.
Ẹgbẹ́ranlẹ̀.
So mo fẹ́ dá sí ètò tó ń lọ ni.
Kò sí.
Mo listen sí fídíò tí ìdá Yorùbá woman sọ, dá evangelist. Mo listen sí dáadáa, inú mi dẹ̀ dùn wípé a sì rí àwọn evangelist or pastor tó sì lè come out and tell us the truth about the situation in Nigeria. But nǹkan tó kàn yà mí lẹ́nu ni pé I don't know bóyá wọ́n fi orí àwọn Yorùbá Christian gbà pàrọ̀ ni o, or àwọn Southern Christian wọ́n fi wọ́n gbà pàrọ̀ tó fi di wípé with all this message about what is going on in Nigeria and all the plan of the Fulani against the other tribe, but they will wọ́n máa dákẹ́ ẹnu wọn, wọn ò ní sọ̀rọ̀, wọ́n á ṣe bí pé wọn ò gbọ́ nǹkan kan, but they will still believe telling you say come and pray for one Nigeria, pray for peace of Nigeria. Lẹ́yìn ìgbà tẹ́ mọ̀ pé there is nothing like one Nigeria, there is nothing like peace in Nigeria, instead of them praying for Oduduwa Republic, because gbogbo nǹkan táwọn Fúlàní ń sọ ìkejì pé wọ́n kàn ń sọ lásán ni, ohun tí wọ́n mìnì tí wọ́n ní lọ́kàn láti ṣe ni. And our Yoruba Christians, the Southern Christians, both the Igbo, both the Niger Delta, we just keep quiet as if everything is all right. I think something is really wrong. We need to pray for the Oduduwa Republic so that this thing we do, so that we can just separate ourselves out of these people, because these people doesn't mean well for other tribes.
Okay. All right. All right. Torí àsìkò, All right. Thank you very much. Like I said, we haven't got much time. The broadcast ends in 6 minutes. So you are talking about your business when the country is in turmoil. I just laugh sometimes with our people. You don't know what is coming. If you know what is coming, you will not even talk about saving Nigeria. Because Nigeria is not worth saving. It's not worth saving. Once again, as we continue to tell each and every one of you pé òmìnira kò ń ṣe tí wọ́n máa fún wa ní ọ̀fẹ́. Oríṣiríṣi àgbékalẹ̀ la máa ṣe. Gbogbo àwọn tó bá dẹ̀ ṣe sọ pé kò ní ṣeé ṣe, ó kù sí wọn lọ́wọ́. But àwa, ẹ jẹ́ ká wá prepare, ẹ jẹ́ ká ṣiṣẹ́ débi tí àwa gan máa mọ̀ pé a gbìyànjú délẹ̀, ká wá fi gbogbo ẹ̀ sílẹ̀ fún Elédùmarè so that kí a lè rí ọ̀nà lọ. Ẹ gbéra ńlẹ̀, less than a minute. Láti Èkó ló ti ń pè.
Hello.
Ẹ gbéra ńlẹ̀.
Hello.
Ẹ gbéra ńlẹ̀, àsìkò tí ń lọ.
Yeah, ẹgbẹ́júmọ́ ẹgbẹ́sẹ̀. Mo ní mo kàn fẹ́ sọ fún yín ni pé mo ṣe wà online náà nínú ẹnìyẹn. So mo kàn fẹ́ béèrè lọ́wọ́ yín pé tá a bá rí èèyàn tó yẹ pé ó fẹ́ ṣe T-shirt ẹ fún wọn, gbé afáwọn tó wà nínú abúlé.
Bẹ́ẹ̀ni.
So báwo la ṣe lè get across sí wọn?
Anyone tẹ́ bá
Ṣe mọ anybody tẹ bá lè tẹ̀lé get across pé tá a bá ti ṣe?
èyí tẹ́ bá ti ẹni tó bá Ok, màá dá yín lóhùn. Ẹ jẹ́ ká gbé caller. Ẹni tó bá ní anything tó ti ṣe T-shirt tẹ́ fẹ́ fi ránṣẹ́ sáwọn èèyàn níbi gbèríko gbèríko, ẹ jẹ́ ká mọ̀. Adé gbogbo gbèríko yẹn. Ẹ gbéra ńlẹ̀, ẹni tó wà lórí afẹ́fẹ́. Hello.
Ẹ káàárọ̀, Mr. Yomi.
Ẹ káàárọ̀.
Message mi ni pé mo fẹ́, because èmi mo ṣe wà, mo ti travel káàkiri, mo dẹ̀ mọ̀ díẹ̀ nípa àwọn Fúlàní. Message mi ni pé because àwọn bàbá tí wọ́n jẹ́ bí àgbàlagbà tí wọ́n ń believe wípé a máa gba Odùduwà yẹn in easy. Tá a bá fẹ́ gba Odùduwà, a níṣẹ́ gidi láti ṣe, especially 80% of iṣẹ́ yẹn, Ó wà lọ́wọ́ àwa ọ̀dọ́, because brain àwọn àgbàlagbà bó ṣe máa ń operate, ó máa ń take time. Tí wọ́n bá ní kágbàlagbà kó ń ṣe nǹkan kan, ó máa ń take time kan tó lè ṣe, because Fúlàní ọ̀hún gbogbo message tán tí
Kò sí ẹ láti tètè wrap up torí pé tó bá di 8:30 la máa gbé tó yẹn kalẹ̀, and it's just less than 2 minutes, so ẹ ní láti ṣetán in another 30 seconds.
Okay, alright. So ẹnì nǹkan tí mo sọ ni pé Fúlàní ọ̀hún ṣeré o. We need to be getting ready and then we need to be, a ní láti máa share program yìí.
Okay.
A dẹ̀ ní láti support.
All right.
So that's my I will definitely call back again then.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan. That will be it this morning. I am going away very a little bit down, but I know that we have a work to do. I will do mine. I hope you're going to do yours as well. Thank you very much for watching this morning. We'll be back at 7 p.m. later on this evening for another 2 hours broadcast. As you go out, we started with prayer, but I did request everyone, especially those in Nigeria, at least bó bá jẹ́ omi rà fún yàn kan kó fi ṣe sàárà fún ká lè bá rọ́nà kọjá. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní Europe, ẹ wá charity kan, $1 $1, ẹ send ẹ̀ sí wọn. There's different charity. That will be something that we will do Monday and Thursdays so that ká lè rí ọ̀nà kọjá. We are fighting a spiritual war, and those that are holding us to bondage, they are doing a lot so that we don't get through. Once again, my name is Olayomi Koiki. The platform will continue to be used to educate and bring us up to date of the reason why we must come out of that contraction called Nigeria. If we don't do it now, the next generation will point their fingers on me and you, and nobody else will do it on our behalf. We are the ones that will do it. And when I say we, we all, some of you will spend your money. Some of us will spend our time. And it's not just about that alone. Every one of us will unite to shut down Nigeria so that we can go through and start building a better nation for the next generation. Have a very good morning. Bye for now.